Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Láyínká ọmọ etí wo ni sàmì lóhùn orin ẹyọ kan ṣoṣo yẹn ni. A dúpẹ́ fọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi àtẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò tá a wà ní. A kú àjọṣe, àjọṣe wa náà ní bàjẹ́. Mo lè sọ nípa Yínká Quadri dáadáa dáadáa. Àti jìjọ ń bọ̀ ń sìn going to 50 years. Bẹ́ẹ̀ ni mo sọ. Láti jìjọ ń bọ̀. Mo gbọ́ mo ní tí Fàlí ṣe hey! Ó kàn ṣe hey ni. Èmi sínú ẹnu iṣẹ́ yìí tó bá fẹ́ gbọ́ ká sọ ọ́ lójú aráyé. Àbí mo parọ́ ni? Èmi yìí sọ̀rọ̀ ni ọ̀gá ẹ̀ lèmi jẹ́. So ìdọ́ǹtè láti jìjọ ń bọ̀. Àwọn àtọmọládẹgùn àti ń bọ̀ nígbà tí ọ̀gá wọn wà láyé gbódòrogun pẹ̀lú ọkọ mi Rafiu Balógun báyìí ni wọ́n. Ibẹ̀ láti ìjọ meet ara wa pẹ̀lú ọmọládẹgùn. Ládẹ tí jìjọ ń ṣe látọdún náà. Àbí mo parọ́? Mo ti ṣe 40 years on stage mi sí àti tọ́dún mélòó. So èmi sí ní ẹ̀ bóyá o ti gbọ́ lẹ́yìn sí láti sọ lójú àwọn tó jẹ́ pé àjọ wà. Ẹ fọ́là mo parọ́ á fún yín ojú òní. Èmi yìí sọ̀rọ̀ ni oníkálukú ló mọ sàwáwù ẹ̀ ń ṣiṣẹ́ yìí. Àwọn tajọ jẹ́ sàwáwù ara wa amọ̀ra wa lágbára Ọlọ́run. Ọmọládẹ́gàn yìí tó ń ṣe lénìí yìí, kódà bíyàwó ẹ̀ bá ṣe jù báyìí lọ kò lè jọ mí lójú torí obìnrin gidi lọ́ọ̀dẹ ọkọ ni, obìnrin gidi takuntakun. Èmi àti ìyàwó ẹ̀ tí ń ṣọ̀rẹ́ bọ̀ ń sìn is over 30 years 30 jìjọ ń bára wa bọ̀. Over 30 years 30 ń bára wa bọ̀. Èmi àti ìyá Lọ́ládé àjọ ṣọ̀rẹ́ ni o, ọ̀rẹ́ gidi, ọ̀rẹ́ tajọ́ tẹ̀léra wa gidi látọdún náà. Ọlọ́run ò dẹ̀ jẹ́ ká padà lẹ́yìn ara wa. Olúwa ṣeun. Èèyàn gidi lọ́mọ Ládẹ́gàn, ó máa ń wóríire fọ́mọlàkejì ẹ̀ ní. Ó múṣẹ́ lókùnkúndùn. Tí ẹ bá sọ wípé ẹ fẹ́ dé location láago 6, wà láyé fọ́mọ Ládẹ́gàn ń bẹ̀. Nígbà ó dáa ní kọ̀mọ́ ní kí ló ṣẹlẹ̀ gangan? Àà, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìdí iṣẹ́ ẹni lèèyàn ti ń mọni lọ́lẹ̀. Ó múṣẹ́ lókùnkúndùn. Ó dẹ̀ máa ń wá lọ síwájú fún ọmọlàkejì ẹ̀ ni. Òun ló jẹ́ kóun àti Rafiu Balógun kọjọ múra wọn bí tẹ̀gbọ́n-tàbúrò torí wípé wọ́n ti ń bá bọ̀ ọjọ́ ti pẹ́. Ọmọládẹ́gàn, àdúrà tí máa ń ṣe fún ẹ lẹ́yìn, mo máa ń sọ wípé lágbára Ọlọ́run o ò ní ṣọ́kú, wàá dàgbà, wàá dògbò. Lágbára Ọlọ́run o máa fọwọ́ ẹ̀ báyìí, o máa fi gbà wórí ẹ. Ó dẹ̀ máa fẹ̀yìntì báyìí, o máa jẹun ọmọ torí ó ṣe wàhálà lórí ọmọ. Wàá fẹ̀yìntì, wàá jẹun ọmọ, o ò ní ṣọ́kú, o ò ní dààmú, o ò ní fọwọ́ ẹ̀ gbọ́mọ sí. Ọmọládẹ́gàn, Yínká Quadri, I love you forever. Ìyá Lọ́ládé, ọ̀rẹ́ tèmi tipẹ́tipẹ́, I love you. Ó ṣe òkú ìnáwó, obìnrin gidi lọ́ọ̀dẹ̀ ọkọ ni ẹ́, mo gbà fún ẹ jàre, gbà síbẹ̀, Olúwa ṣe.
Ọmọládẹ́gàn, tábánikà máa sọ̀rọ̀, ọlọ́màjà sọ̀rọ̀. Gbogbo alátijọ́ mọ́ra wa lọ́dún tó ti pẹ́. A dẹ̀ mọ irú èèyàn tẹ́lẹ̀ yìí jẹ́ wípé èèyàn gidi ni. Ṣé ní gbogbo ọ̀rọ̀ bí Àbẹ̀ní ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ̀rù bóyá sọ̀rọ̀ yẹn, èmi nìkan kọ́ ni mo ṣe hà á, gbogbo ayé ló ṣe hà. Nígbà tó ní àwọn ti jọ wà láti 50 years, mo wá kí pé 50 years kan, ọdún mélòó wà lọ́jọ́ orí àwa fúnra ara wa? Nǹkan tó mú ni ṣe àkùdá ṣèmi nìkan, gbogbo èèyàn ló ṣe é. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ṣé wá ní wọn bẹ̀rẹ̀ tíátà o? Ẹni purọ́, àwọn èèyàn mọ̀ ń lù. Ẹni tó sòótọ́, gbogbo èèyàn ló mọ̀. Wọ́n mọjọ́ ta bẹ̀rẹ̀ tíátà wa. Àwọn tó ti ń wò wá lọ́dún tó ti pẹ́, gbogbo wọn náà mọ̀ wá. Kì í ṣe ti ìjà ni eléyìí. Tọjọ́ orí 50 ta bẹ̀rẹ̀ tíátà yẹn, òun ló dẹ́rù ba gbogbo èèyàn. Torí náà ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ ṣe rí o. Èmi àtàbẹ̀ní àlejò ọ̀rẹ́ mi ni, ṣùgbọ́n 50 years ò sí nínú ọjọ́ orí wa. Tẹ́mi náà wò pé mo ti pẹ́ nínú tíátà yìí, kò tó 50 years. Ọmọládẹ́gàn, happy birthday to you. Èèyàn mi, ẹ̀mí àgùn, wà jẹun ọmọ nílé ayé. Ìyàwó níyàwó ẹ̀ kò dìímú dáadáa. Ó pè mí báyìí ló sọ yìí pé òun fẹ́ ṣe surprise birthday fún ọkọ òun o. Ó lóun lè fẹ́ kẹ́ni kankan mọ̀ mí ní láyé, wọn ò ní mọ̀. Ó máa yà á lẹ́nu báyìí ni. Ah, Ọlọ́run nígbà ìyàwó ẹ̀ lọ́wọ́ ẹ̀ o. Ọmọládẹ́gàn láyé kí wọ́n fẹ́ kọrin tí àgbàlẹ̀ náà lóhùn òrè orí kọ. Èmi kò rórí yẹn kọ, ṣùgbọ́n Láyínká ọmọ kìíní kan kí á ẹ̀mí.
Àgùn láyé, wàá jẹ́ ọmọ, wàá jẹ́ ọmọ o. Gbogbo ẹ̀yin èèyàn láàfin o, mo like gbogbo yín dáadáa dáadáa. Èyí àtàbẹ̀ ní ọjà o, ṣùgbọ́n 50 years yẹn, ẹ jẹ́ yọ kúrò káwọ́ ọjọ́ orí wa. Ẹ jẹ́ àwọn ọjọ́ orí wa, ọjọ́ orí gbogbo ayé náà mọ̀ níta. Tá a bá ń sọ 50 years, wọ́n ti máa kà á fún pé à ń pa irọ́. Torí náà, èèyàn kan ló mẹ́ẹ̀kan wọ tíátà, kò sí ẹni náà ní kálukú mọ̀ gẹ́, oníkálukú dẹ̀ mọ́jọ́ tó bẹ̀rẹ̀ tíátà. Bó ṣe jẹ́ lẹ́yìn èèyàn lọ́ọ̀fì o.
Ẹ jẹ́ bá a pàtẹ́wọ́ fún wọn.
Nígbà táwọn wà ní oko àwo Boys and Girls Club, àwa wà lọ́nà Tàpàṣí lọ́hùn. Àwọn náà arrange bí Wàsíù Àyìndé ṣe ń ṣe eré nínú oko àwo pẹ̀lú àwọn èdè nígbà yẹn. Adúpẹ́ fọlọ́run. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n kó wá sí Èbúté Mẹ́ta. Nígbà tó máa dé Èbúté Mẹ́ta, bẹ́ẹ̀ mi ṣe wọnú tíátà, kò ṣẹ̀yìn ọlọ́rẹ̀ẹ́ la bá débẹ̀. Owó jẹ́ òun lẹ́tí ẹ̀ ń lọ, ó lọ sóko náà, oko Máyégún. Exactly, inú mi dùn. Èní yìí tó fi kíní yìí sí gerege ló pé 31 years tó lọ ṣe fíìmù Máyégún yẹn ní mo wó ńlá ní Kòdù. September báyìí ni ló lọ ya fíìmù náà Máyégún. Nígbà yẹn làwọn ọmọ Èkó ń lọ ń sọ̀rọ̀ wípé aṣábìjà ló máa máa kó wa ń gan ni, èwo ni fọwọ́gbárí, ṣé òun ò lè ṣe eré tó máa lékú tó máa bí ìtìkìní ẹ̀ lánàá ni àléèyàn kan lẹ́kọ̀ọ́. Ṣé wá rí, mo mọ Yínká Quadri mọ́ nǹkan ẹyọ kan. Kí ni nǹkan náà? Kò ní fi nǹkan re sílẹ̀ báyìí pé kó lọ. Tó bá dúró, mo dúpẹ́ oore ẹyọ kan tó ṣe fún mi ò tí bá ń ṣe táwọn èèyàn bá wá bá mi káká à afẹ́ rí lágbájá, afẹ́ rí làkàṣègbè káká orí òpin ni. O mọ̀ ẹ́ pé àwọn nǹkan tó ń ṣe fún wọn lọ́fẹ̀ẹ́ yà wọ́n fi ń dolówó ń di ẹ̀ ni. Ọmọ wọn ń ṣe bẹ́ẹ̀ mọ́ níbo wàhálà wọn pọ̀ jàre, mi ò ṣe nǹkan kí n gbowó Ọlọ́run lọ́bẹ̀ ẹlẹ́sàn. Àmọ́ nísìnyí, nǹkan náà tó ń bá mi sọ nígbà yẹn, òun ló wá wúlò fáwọn náà lọ́jọ́ èní la fi jíjọ wà, la fi kóra wa pẹ́. Ó dẹ̀ mọ àwọn ẹ̀rù tó wá ń bà ẹ jọ kọtí síbí kò gbọ́ o. Tó bá gbàgbé jọ́ náà lọ́hùn, ẹ̀rù tó wá ń bà ẹ́ ń sìn láyẹ̀ fúyẹ́ ń sìn yìí o. Ní nǹkan bíi 15, 20, 30 years sẹ́yìn, ọ̀rọ̀ ọmọ ló máa ń gbé sáyà jù. A ní àwọn ọmọ yìí báwo ni ẹ ń wo kinní kan, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, oúnjẹ àwọn ọmọ náà ló wá ń jẹ, kò ní kán lẹ́nu ẹ o. Bàbá tó bá ti dijú mọ́rí tọ́ ọmọ, dandan ni kó jèrè ọmọ. Tó bá rọ́rọ̀ oníkú, ìran ẹni tó bá bí ló ń kú, àwọn ò ní bá wọn kú bọ̀ wọ̀wọ̀ ń sìn. Because àwọn bàbá tó bí ẹ wọ́n above 70, year above 70, so ti di dandan gbọ̀n. Inú ọlá, ẹ̀mí gígùn àtàlàáfíà, ò ní fẹlẹ́ ìdágbére fáyé. Ìyá ń lọlì, mo padà sọ́dọ̀ ẹ. Obìnrin gidi lọ́ọ̀dẹ̀ ọkọ, adó ti níjọ́ tó burú, adó ti ní níjọ́ tí ọ̀rọ̀ bá dàrú. Àárín ìwà àtọlọ́run ò ní dàrú, àárín ìwà àtọkọ ò ní dàrú. Because wọ́n bá sọ wípé behind every successful man there must be a woman. Kò ń ṣe obìnrin lásán, a tangible woman, a woman of substance. So mo dúpẹ́, mo bá ẹ yọ̀, òkú oríire, oríire náà ló wá ń ṣẹlẹ̀ lójú ẹ̀mí. Ìbẹ̀rẹ̀ lélẹ́yìí o, ó yí pọ̀ tó yí ń bọ̀ rẹpẹtẹ, ẹ lọ fọkàn yín balẹ̀, kò ní í ṣe wù. Lẹ́ẹ̀kan sí, congratulations ọ̀rẹ́ mi àkànní.
Wọ́n ń ṣe pàdáhùn ṣe, wọ́n ń ṣe pàdáhùn ṣe, wọ́n kò ní ṣègùn lọ́wọ́, wọ́n kò ní ṣègùn lọ́wọ́. Wọ́n yọ kùmọ̀ yọ kóńdó, wọ́n yọ kùmọ̀ yọ kóńdó, wọ́n fẹ́ wọlé ọlá. Wọ́n ní kàkà kẹ́kọ̀ọ́ mọ́jẹ́rẹ́ àfi ṣàwádànù. Ọ̀rúnmìlà bá gbéra ránṣẹ́ kò Odùduwà. Odùduwà bá gbéra, ó fàṣẹ sẹ́nu, bẹ́ẹ̀ fàṣẹ sẹ́nu, ó pàṣẹ wọn lórí. Ẹ bàbá, abẹ́rẹ́ kan ìgbọ́dọ̀ kọ́ ohun aṣọ, kọ̀ọ̀kan ìgbọ́dọ̀ kọ́ ohun odò. Àwọn àlàyé ọ̀hún ẹ bàbá ìwọ̀n rí o kọ́ kígbe. Gbogbo yín la kí àwọn olólórí kan yé àmúlẹ̀yàn ṣòlà láyé bá. Òdélé ayé ó já ìtànà òwú o, òwú kì í là bàbá inú ògbólógbò. Ó já tì ṣẹ́ńṣẹ́ ń yá ẹ wérewére. Ó já kọ̀gẹ̀dẹ̀ ó lè dẹ̀ ẹ́ lọ́rùn. Ó já tìtànà ọ̀pẹ́ o. Ọ̀pẹ́ ní ṣe ìkùrẹ́ orí àpò, èkùrọ́ orí àpò, àmọ́hun yèkóró bàbá. Àkọ́kọ́ jáyé ni o ti jáwé ọlá. Àṣẹ̀ṣẹ̀dáyé ni o ti jáwé àtọ́ o. Gbogbogbò pàtó nílé àárọ̀. Yé ẹni bá wò ṣẹ́jú akàn ẹ yóò pẹ́ létí òwe. Bàbí Ọláyínká Quadri máa gbọ́ bí mo ṣe wí.
Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu ẹrù kì í rọ̀ṣù bẹ́ẹ̀ ní bá rẹrù lẹ́rù padémọ́lé lórí ọba pápára là ń bẹ̀tù yíbi kìjàkìjà là ń bẹ̀kù yíbi kìlọ̀kìlọ̀ ní àbáfọ̀kù ara fi ń dàtí rẹ́kẹ̀ làgbéwé ajílẹ̀gbẹ̀gbẹ̀ òjòjò níṣòwò kó má lè lọ́jà gbogbo gbogbo lọ́wọ́ tá lè òbámbá tí rìbá ló bọ́ mọ́ odó tó fi ń ta pọ́npọ́n, òbàbà tí rìbá ló bọ́ mọ́ ẹkùn tó fi ń ṣe gìjàgìjà, òbàbà tí rìbá ló bọ́ mi tí òbí lélẹ́ nínú omi làbùwẹ̀ omi làbùwú omi làbùṣẹ́rẹ́ nílé ìdí Ọ̀ṣun yèyé ọlọ́mọ wẹrẹ omi gbálásà aláwọ̀ kan tó ń gbélé ayé tọ̀tọ̀tọ̀ òjòjò níṣòwò kó má lè nájà gbogbo gbogbo lára tá lé ọlá ní kákọ́ di ìgbà mi rí bí. Orí ìdè kan bá mi, èmi gangan lórí rẹ̀. Orí ìdè kan bá mi, èmi gangan lórí rẹ̀ kan. Ẹ̀rí báyìí, Ọláyínká kọ̀ nínú ìrírí àgbákin. Gbogbo ara mọ ikí yín lẹ́nu. Lọ́ba ní kan máa kí everybody Démọ́lá wàláyì. Bí kí mi ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí màmí Adénìkẹ́ Ṣàdíà màmá bí oní fi ń ṣàwá àti màmá mi ẹ̀dẹ̀kú àdúró ti bàbá wa. Bàbá ọlá ìyálélé. Akínṣálélé wọ́n sanwó bàbá mi o. Akínṣálélé wọ́n sanwó bàbá mi o. Èèyàn tó ọ̀gá ọ̀gá MC Akínsànyà bàbá àgbàlagbà ṣáwọn pátápátá gbogbo Lagos State. Akínṣálélé ẹ tọ́jú bàbá mi MC Musiliu Àyìndé Akínsànyà Adémọ́lá olólo olólo ọ̀bẹ yẹn olólo ọ̀bẹ yẹn. Mo ti lé Olúwa, mo ti lé Olúwa, mo ti lé Olúwa, lọ́kàn mi ń gbà. Mo ti lé Olúwa, lọ́kàn mi ń gbà, lọ́kàn mi bí balẹ̀ dẹ́dẹ̀ o. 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 Bàbí aláìpamọ́ ní mi bàbí bàbá gbogbo iṣẹ́ tí ó bá ṣe wá ṣe bàbá gbogbo iṣẹ́ tí ó bá ṣe wá ṣe lábí gbogbo iṣẹ́ tí ó bá ṣe wá ṣe láyé gbogbo iṣẹ́ tí ó bá ṣe wá ṣe lábí bó ṣe nílẹ̀ yìí bó ṣe lókè òkun o gbogbo iṣẹ́ tó bá ṣe wá ṣe bàbá gbogbo iṣẹ́ tó bá ṣe wá ṣe bàbá gbogbo iṣẹ́ tó bá ṣe wá ṣe bàbá.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.